Lánàá Túsídẹ̀ẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní ìpàdé ọ̀hún wáyé o, níbi tí Bọ́lá Tinubu, àkànbí ọmọ olódò ilẹ̀, ti pàdé Muhammadu Buhari, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan sí i. Kì í ṣe Buhari nìkan ni ó wà níbẹ̀ o, ààrẹ Goodluck Ebele Jonathan náà wà. Bẹ́ẹ̀ gẹ́ ni àwọn àgbọ̀jẹ̀ tí kò lè wá, àwọn bíi ọ̀gágun Abdulsalam Abubakar, Yakubu Gowon náà bá wọn péjú ṣèpàdé lórí ẹ̀rọ ayélujára èyí tó ń pè ní Zoom. Níbi irú ìpàdé yẹn, Council of State meeting ni wọ́n máa ń pè é, níbi tí àwọn ààrẹ tẹ́lẹ̀ yóò ti wá ṣèpàdé pẹ̀lú ẹni tí ó wà níbẹ̀ lónìí. Bẹ́ẹ̀ làwọn gómìnà, àwọn mínísítà àti àwọn míì tọ́rọ̀ ọ̀hún kàn dáadáa yóò jókòó sílé ìjọba. Ààrẹ tó bá wà nípò náà ni yóò darí ìjókòó ọ̀hún. Eléyìí tí ó wáyé yìí, àkọ́kọ́ rú ẹ̀ nìyẹn o láyé ìjọba Bọ́lá Tinubu. Lẹ́yìn ìpàdé, wọ́n sọ pé kí ọmọ Àbíbátù Mágàjì ọmọ abáṣẹ́ ẹ̀ lọ o. Wọ́n ní èyí tó ṣe fún àwọn ọmọ Nàìjíríà lásìkò yìí níṣe ni kinní ọ̀hún dùn máwọn yeye. Ṣá o, bí oníwà ti wá tí ẹlẹ́yìn wá, ìyẹn àwọn tí wọ́n ti darí Nàìjíríà yìí tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, yálà alágbádá tàbí ológun, ọkùnrin àlòkù sójà kan kò wá o. Ọmọ Yorùbá pàtàkì ni, bẹ́ẹ̀ ni onírúkọ dáadáa káàkiri àgbáyé. Ọbásanjọ́ Àrẹ̀mú ni orúkọ ẹ̀ ń jẹ́ o, ọmọ olówó òdùrú àjífipé ṣeré. Gbangba-gbangba náà ni ó hàn dé wípé ẹbọra òun kò sí níbẹ̀ o. Lọ́jọ́ tí àwọn Buhari yọ ìrùkẹ̀rẹ̀ sókè tí wọ́n ń jù bí wọ́n ti máa ń jù láàfin wípé Tinubu kárí ọkọ̀ Noah Nàìjíríà tó ń wà yìí, ibi rere náà ló máa já sí nígbẹ̀yìn ọ̀rọ̀. Kì í wá ṣe pé Ọbásanjọ́ nìkan ni kò wá o, kò sẹ́nìkan báyìí tó fojú kan Babangida náà níbẹ̀. Ààrẹ ológun táwọn èèyàn tó ń pè ní Maradona, ọkùnrin sójà ọmọ Minna yìí náà kò wá. Bẹ́ẹ̀ ni kò bá wọn péjú sí orí ẹ̀rọ ayélujára láti ṣe òkàrè láé fún ààrẹ Bọ́lá Tinubu. Níbi ìpàdé ọ̀hún, àwọn mínísítà tí wọ́n ṣe fún ìjọba yìí náà sọ̀rọ̀, pàápàá ọ̀gbẹ́ni Délé Aláké. Ohun tó sọ náà ni pé ẹni tí ìgbà tí Tinubu ń lò yìí kò bá dùn mọ́ nínú, ó ní ṣe ni ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ò gbé jẹ́ forí o, kí wọ́n má ṣe lé ní kádàrá mọ́. Ọdún 4 tí àwọn ń lò lọ yìí ní kí irú wọn ó dúró dè o, táwọn bá sì ti parí, tí ètò ìdìbò yìí bá ti dé, káwọn èèyàn yìí lo agbára tí wọ́n ní kí wọ́n tètè fi yan ẹlòmíì sípò dípò wàhálà tàbí ariwo tí wọ́n máa fi díṣẹ́ tí Bọ́lá Tinubu ṣe lọ́wọ́ yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ ló fi kún pé ìwọ́de tó lọ yìí, ó ní kì í ṣe ìwọ́de lásán o, wọ́n fẹ́ fi dojú ìjọba Bọ́lá Tinubu bolẹ̀ ni o. Bẹ́ẹ̀ làwọn kò ní gbà fáwọn ọ̀tá ilé nìní, sùúrù ni kí wọ́n lọ ṣe o, bó ti ṣe sọ ọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ làwọn gómìnà náà gbé òṣùbà ọ̀kárẹ̀ fún Tinubu, wọn ni kò máa báṣẹ́ ẹ̀ lọ, ó ń gbìyànjú gidigidi. Ṣá o, àwọn ọmọ Nàìjíríà kan ti sọ̀rọ̀ o, wọ́n ní ọmọ olówó òdùrú tí kò sí níbi ìpàdé yẹn, wọ́n ti sọ pé nǹkan ńlá ni o, nítorí ká ní Ọbásanjọ́ bá wà níbẹ̀ ni, bóyá wàhálà ńlá ni ò bá bẹ́ sílẹ̀ nílé ìjọba, àbí nígbà tí àwọn Buhari bá sọ pé iṣẹ́ ńlá ni Tinubu ń ṣe o, tí Goodluck Ebele Jonathan náà bá sọ pé kìnìún yẹn ń dùn mọ́ òun dáadáa, táwọn gómìnà àtàwọn mínísítà náà bá sọ pé ìjọba àsìkò yìí nǹkan ńlá ni ó ń gbéṣẹ́ láyé àwọn ọmọ Nàìjíríà, tí Ọbásanjọ́ bá sọ pé kí wọ́n sinmi o, tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́, ìyà, ìdààmú, ebi, òṣì ló pọ̀ ní Nàìjíríà lásìkò yìí. Ẹ gbọ́, báwo wá ni wàhálà kò ṣe ní bẹ́ sílẹ̀ ní Aso Rock nílé ìjọba?
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé.